Mo kí gbogbo yín pátápátá níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi pé salamu alaykum wa rahmatulahi wa barakatuh. Orúkọ mi ò yí padà, Alhaji Komarudin Ayinde Abiodun tí gbogbo yín mọ̀ náà ní Abedon Worldwide, Alhaji Onílé Ńlá. Wọ́n kàn fẹ́ sọ nípa ọ̀rọ̀ kékeré kan tí mo rí ní tó ń lọ lórí social media. Mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lẹ́bẹ̀ẹ́ ṣe mọ̀ pé mi ìgbẹ́ ẹ̀dá sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan wà tó pé tí n bá rí i pé ó fẹ́ dàbí kíní, mọ́ fẹ́ kí n dá sí i. Wọ́n rán fídíò kan tó kàn fly kiri lórí social media, táwọn kọ̀ọ̀kan jáde tí wọ́n bú olóyè Sunday Adéyẹmọ tí gbogbo rẹ̀ mọ̀ sí Ìgbòho, Ìgbòho ṣá owó bàbá dami. Fẹ́ sọ̀rọ̀ lórí fídíò yẹn. Ṣe rí mi ìbá má sọ̀rọ̀ kan náà, ṣùgbọ́n àwọn méjì kan máa yẹ kí n fẹ́ sọ̀rọ̀ lórí fídíò yẹn. Ẹnì kìíní òní brother mi Funny Thinker, ẹnì kejì òní Sowore. Àmì ètò máa fẹ́ kí n sọ̀rọ̀ lórí fídíò yẹn nìyẹn. Ṣe rí, mo rí pé wọ́n jáde, wọ́n sọ̀rọ̀ sólóyè Sunday Igboho, ṣùgbọ́n Funny Thinker first, wọ́n mọ́kọ́ fẹ́ bá sọ̀rọ̀. Funny Thinker, brother mi ni ẹ́, mo dẹ̀ like ẹ gan. I cut you cafe torí mo ń kó èdè Yorùbá lára ẹ látọ̀dọ̀ ẹ. Kò sí nǹkan tó post mi ò kí wò torí èdè tó máa ń sọ, ṣùgbọ́n ó yẹ kó ti ju ibi tó wà yẹn lọ, ṣùgbọ́n àìníbọ̀wọ̀ fún àgbàlagbà, èmi mo tó báyìí, mo lè sọ nǹkan tó yàn, mo lè sọ nǹkan tó bá wù mí, ó ń àfẹ́ tiẹ̀ gan. Mo ló yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n bẹ̀rẹ̀ lánàá, tí wọn ò tiẹ̀ jẹ́ nǹkan kan, tí wọn ò tó, tí wọ́n lè mú half, tí wọ́n bá pín ẹ sí mẹ́rin, tí wọ́n lè mẹ́yọ kan inú ìdá mẹ́rin yẹn, wọ́n ní wọ́n ju ẹ lọ. Ìgbà tí wọ́n bá ń bọ́lẹ̀ Sunday Igboho, Olóyè Sunday Igboho sọ pé ẹnìkan gbọ́dọ̀ campaign bí ìyẹn kọ́ ló tún di bí kì í ṣe pé ó tún wá jáde fúnra ara ẹ. Oní politics oní ṣe game, ó dẹ̀ dùn gan. Then when you know that politics is a game, then kí ló wá jáde tó wá ń sọ wàràwàrà tó ń bolo ní pé o tún wá fi mọ́, o tún bú ìyàwó Olóyè Sunday Igboho, o tún bú bàbá ẹ̀? Ah, Funny Thinker, ó máa ń kọjá yẹ gan o. Mo ń bẹ Ọlọ́run Ọba tó ní ẹ̀ mọ̀ pé ògùn ló believe lé lórí. Mo fo ògùn àti kíni mo fi bẹ́ẹ̀ kọ́nà mo yẹ kẹ́nu ẹ kó jẹ́ kó gbébì kan tí wàá jókòó jẹ́ fún ìdí oṣù 6 tó ní tí wọ́n jẹ́ kó lè wí nǹkan kan, torí mo rí pé kò ságbàlagbà tó ti bù lórí media. Oní olóyè Sunday Igboho sọ pé wọn gbọ́dọ̀, torí pé sọ pé ìyá tó dákọ̀ ya tiẹ̀ ni. Tó bá ní ẹnì kankan wọn bí yẹn nìkan kó campaign, ìwọ náà jáde kó ní wọn bí yẹn nìkan kan kó ní pé kó má campaign. It's okay. Gbà fún múrí òun ni gbà fún gbàdà náà. Ó jáde òǹbólóyè Sunday Igboho lẹ́nu títí ẹ ta sábọ̀n búgò tí Funny Thinker sábọ̀n búgò ni ẹ tá a bá ń pè ní betrayal, ọ̀dàlẹ̀ ìwọ ni náà. 90% èrò tó jẹ́ Yorùbá, ẹnu ẹ̀ náà ti gbọ́ pé kí ló Alhaji Oríyọmí Hamzat ó máa jáde fún governor. Ìwọ ló bẹ́ẹ̀ fún gbogbo ayé náà. Àbí ó gbàgbé fídíò tó ṣe ni Ọ̀yọ́ ń pè ọ́, Oríyọmí, Ọ̀yọ́ ń pè ọ́. Ẹ dákun, ẹ bá wa bí Oríyọmí o kó bọ́ ọ̀tà o. Ẹ̀yin yàn tó tún máa fẹjọ́ Oríyọmí sọ àwọn èèyàn pé Ọ̀yọ́ ń pè Oríyọmí, ká ní kó Oríyọmí dá wa lóhùn. Ìwọ ló mọ̀ gbóríyọmí lórí ìgbà yẹn tó ọlọ́yọ̀ ń pè Oríyọmí. Ó wá ti Oríyọmí ẹ̀ jáde tán sí ìwọ àtàwọn mẹ́wàá ẹ ti Oríyọmí jáde. Oríyọmí anọ́dá òun ti dọ́yọ̀ lóhùn. Ìgbà tó Oríyọmí dọ́yọ̀ lóhùn, Hamzat tó dọ́yọ̀ lóhùn tán, kí ló ṣe? Ó padà jáde náà, onẹ́nìkan ló dáa jù onítorí ìbò ipò wọ́n ti lọ, wọ́n lọ ń paná láti foríyọmí. Oríyọmí tó ń pariwo nípò ló lè ṣe, Ọ̀yọ́ ń pè é, ó tún padà jáde nàgbà tó Oríyọmí dáhùn sí pé òun ti dọ́yọ̀ lóhùn, ó tún lọ jáde ibòmí, onẹ́ni yìí lọ́gbọ́dọ̀ tó ṣe. Oríyọmí, Ọ̀yọ́ ń pè mọ́ wàhálà. Ìwọ ló gbóríyọmí jáde bíi tíréyà ní ẹ̀ náà. Funny Thinker, ṣé wọ́n wá nẹ́nu kó máa fi búrò olóyè Sunday Igboho? Tó lè gbọ́ tó lè gbọ́ olóyè Sunday Igboho bá sọ bẹ́ẹ̀, tó bá sọ, ó sọ pẹ̀lú confidence àti gboyà nínú àwọn sọ ọmọ agreement wà láàrin olóyè Sunday Igboho àtàwọn ìjọba ni. Nígbà tẹ́ tí olóyè Igboho mọ̀bí tó wà yẹ for how many years sí, ó nílé kò lè délé, ó wá fi òkè òkun tó máa fi ṣe ìrìn tó máa ń wá bọ̀, ó wá fi ṣẹlẹ̀, ó wá fi ṣẹlẹ̀, ó di family ẹ̀mí ló jáde. Funny Thinker bó ń fẹ́ lọ bẹ̀ ṣọ́ lọ gbogbo Ṣe bó ń já fún Ìgbòho ńgbà yẹn ni? Mo ní kó ṣe fídíò bíi mélòó kan fún náà lórí Ìgbòho. Ṣé Ìgbòho wọ́n tún free Ìgbòho, wọ́n free Ìgbòho tán sìn tí Ìgbòho bá mọ̀ pọ́nà tóun lè gbà nìyẹn tó ń fi bọ́ lọ́wọ́ ìjọba fúlì tá máa gbé ogbó ẹgbọ́dọ̀ pa ẹgbọ́dọ̀ kó gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n tá máa fi gbé kúrò lórí òun. Wáì tẹ́tọ́ máa dì lọ́mú pé kó má ṣe pàtàkì ṣe so fagídí kò dìbò fún APC ni, kò fagídí kò dìbò fún APC. Brother mi Funny Thinker, ó yẹ kó ti ju bí tó wáyé lọ. Èmi mo tó báyìí, kò sẹ́ńtì mi lè sọ̀rọ̀ sí. I can talk to anybody. Ó ń dá ẹ padà sẹ́yìn gan o, torí èdè tó gbọ́ yẹn ó dàbí ló pé 20% ilẹ̀ Yorùbá wọn ò gbé, wọn ò lè là ẹ, wọn ò lè jẹ́ kó ọ, wọn ò lè gbé nìyẹn tó ẹ wọ ẹ̀bùn tọ́lọ̀ fún ẹ. Ó wá ń fi àwọn tí àwọn ẹgbẹ́ bàbá ẹ ló wọ́n fi pa yín. Bó ṣe bọ́ lórí àdàbàdìjàgbá ẹ náà nìyẹn, kò sí nǹkan tó sọ lórí àbáyé. Ìwọ iná ló bọ́ lórí ẹ ẹ kí lórúkọ ẹ gbẹnu sí máìkì ńgbà náà tí mo sọ̀rọ̀ ẹ̀ tán sí. O fẹ́ kò sí nǹkan tó fi mọ̀ yẹn tó fi mọ̀ yẹn ṣe. Kí ló ń ṣe náà? Thinkers, calm down. Wọ́n gba ọmọ eke lẹ́yìn ẹ, wọ́n rú ọmọ Wùmí yẹn, wọ́n bí tó wọ́pọ̀ tó wà láàrin sọ̀rọ̀sọ̀rọ̀, wọ́n ọmọ ekele àbíbá yẹn àti ẹ̀yìnbá wọ́pọ̀ tó wà, wọ́n mọ gbogbo àmọ́ ekele kele àwọn kà mọ́ torí pé wọ́n dúró, wọ́n respect ara wọn. Ò lè kọ́ gbẹ́rù sí kàjọ kàn wọ́n làwọn àgbààgbà, àwọn eléré ńláńlá, àwọn èèyàn tàbí kó wọn mára, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ bí lára wọn. Wọ́n mọ́tò tí wọ́n ń lò, wọlé tí wọ́n ń gbé, nítorí pé wọ́n ọ̀bù ara wọn, wọn ò yọjú sọ̀rọ̀ tí ó kàn wọ́n. As a journalist, as a comedian, ó yẹ kó bá ọgbẹ́ èrò ṣe ni. Funny Thinker, ó nídìí kó máa gbẹnu sí gbogbo ọ̀rọ̀, gbogbo ọ̀rọ̀ ló máa fẹnu sí. Wọ́n tún ṣe interview kan fún ẹ, ó sọ bẹ́ẹ̀ pé ó mà pé ó burú. Ta ló tí bù? Ó bu ògiri rẹ̀, ó bọ́ bọ olúwo, kò sẹ́ni tó bù. Ọ̀rọ̀ ló fi ń jẹun náà. Ó ṣe máa control ọ̀rọ̀ ẹnu ẹ. Ó wá ń bú Sunday Igboho, ó sọ̀rọ̀ sọ̀rọ̀, òun bú ìyá ẹ̀, òun bú bàbá ẹ̀. Ah, brother mi Funny Thinker, I respect you a lot nípa èdè, but try kò mú wa wọn. Gbogbo ẹ̀bùn tó kò ní láyé, tó o bá ti ní ìwà, tó o bá ti lack sense, tó ní ìwà, gbogbo ẹ̀bùn yẹn ó wà wasted ni. Try kó humble ara ẹ, kó lè tètè débi tọ́lọ́ ń pèsè fún ẹ, torí ẹ̀yin ló wà, ó kàn lú ẹ̀yìn sí ni. Nítorí kíni? Torí ìsọkúsọ. Kò mọ̀ bú anybody. Ìgbà kan náà níwà àti Awíkóńkó ló ta sáwíkóńkó yẹn náà. Àwọn mìíràn fẹ́ bú àwọn ibi tó yẹ kó lè gbà, kó lè gbà gòkè, ó dẹ̀ fúnra rẹ̀ block gbó bẹ̀. Funny Thinker, be very careful. Olóyè Sunday Igboho kò ṣe ní àrífín. Yọwọ́ ẹ̀kú ń bẹ̀ yẹ o, yọwọ́ ẹ̀kú ń bẹ̀. Àwọn òkè ṣe journalist, àrẹ kìí ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, àrẹ gbà fún ẹ ọ̀gá wa nínú ká sọ̀rọ̀. Ìwọ iná ní pẹ̀lú mọ́sọ̀yìnbó tó bá pé ò ta sí mọ́ mọ́sọ̀yìnbó yẹn ni máa yẹn á ti pè é, ó dá mi lójú, wà á dẹ̀ jẹ́ mọ́tò, wà á jẹ́ 1 million yẹn. Èló ló 1 million níwájú mọ́sọ̀yìnbó yẹn? Èló ní 1 million níwájú mọ́sọ̀yìnbó? Kò sí nǹkan tó sọ pamọ́ yẹn. Oní kò lè pè é torí pé kò máa jẹ́wọ́. How much ló fẹ́ jẹ lóru mọ́ yẹn? Má tó ẹni tó bá jẹ 1 million yóò tún double, èyí fẹ́ fi 1 million lé. Kò sí nǹkan tó sọ sí mọ́ yẹn. O torí ẹ̀ o sá gìrìgìrì nítorí jealousy, o tún lọ dá títí ẹ lẹ̀. Ìjọ tó ní ṣe títí ẹ ṣèrò 5,000 fi wẹ̀ o ṣe mọ́, o ti gbé lẹ́nà tó lọ dá títí ẹ sílẹ̀. Ẹni tá a fi ná ó yàtọ̀ sẹ́ni tó fẹ́ wọ̀ kó ṣe bóyá jẹ́ nìyẹn nípa títí ẹ nìyẹn. Funny Thinker, you need to apologize. Kò ní kó lè gbòòrò má bínú, bàbá Yorùbá ni o, please. Ìyẹn ti tiẹ̀. Sowore, ìwọ pe Sunday Igboho ní betrayer. Mr. Sowore, who is betrayer between you and Sunday Igboho? Ìwọ wo Sowore? Tí Nàìjíríà kan bá jáde kó fẹ́ ṣe, wọ́n fẹ́ dìbò president fún ẹ, ó yẹ kó wọ́n fẹ́ ta Nàìjíríà nìyẹn náà. Sowore, ìwọ tó yẹ pé olùfẹ́nu wú gate, olùfẹ́nu wúlẹ̀, ìwọ ìlú jẹ́ kíta lọ́lọ́ngbà yẹn ló jẹ́ kó pẹ́ ní lókè kúrá. Wọ́n gbé lọ kóòtù, àgbé lọ kóòtù. Ìwọ tó jáde tó ní kóòtù tó gbé lọ yẹn, kíní kan kóòtù ni ìyẹn làwọn àǹfààní yẹn gbọ́ náà fi ní kí ló wí. Ó dáa, kóòtù tó sọ yìí tó ní ó wà lẹ́gà ibẹ̀ náà tó máa dájọ́ ẹ̀. Wọ́n wá diwọ́, wọ́n wá diwọ́ mọ́, wọ́n jẹ́ wọ́n filẹ̀. Wọ́n ní màá kó wá gbà ní Ìlọrin, ó tó yọjú Ìlọrin. Ìgbà Sunday Igboho ń bẹ nínú àtìmọ́lé ní Benin Republic, Sowore ṣó o débẹ̀?
Did you ever go there to see the man? Wọ́n wá free ẹ̀ ń sìn, ó wá ní pé tó sọ̀rọ̀, ó wá ní betrayer ni. Who is betrayer between you and him? Ìwọ tó fún Yorùbá lẹ̀, olóògbé lọlẹ̀ Ìgbò, olówó Nnamdi Kanu. Tó bá lọ́wọ́ Nnamdi Kanu gan, ó mọyì ìjà tó lè Sunday Igboho ń jà fún Nnamdi Kanu ni. Ṣèbá máa ń rí fídíò ẹ̀, ó ní fídíò mélòó ni wọ́n ṣe tó ti jà fún Nnamdi Kanu? Wá ní betrayer ní Sunday Igboho. Ìwọ fẹ́, ìwọ tó pé ó ti balẹ̀ jẹ́, ó ti balẹ̀ jẹ́. Ìwọ tó o lè gbúrò senator ní wọ́n yà lè jẹ́ yẹn lu ẹ̀, president wo ló ti fẹ́ rí? Àwọn mùsùlùmí dúró díẹ̀. Ìjọ tó bá gbà kò tí gbà á mọ̀ pé àwọn mùsùlùmí wà á mọ̀ pé 70% election àwọn ló ní Nàìjíríà nílẹ̀ Yorùbá. That's when we know. Bẹ́ẹ̀ wọ́n á jáde jẹ́ pé ẹni tó sọ àlùkùránì, ẹni tó ní kó sọ àlùkùránì nìyẹn. Wọ́n lẹ́kùn fún ẹ nílẹ̀ ní North, nílẹ̀ Kánò ni wọ́n máa jugi fún ẹ báyìí, wàá máa sá eré, ó ní dúró mọ́tò. Ìwọ wá ń pe olóyè Sunday Igboho níbi ìtẹ̀yà ṣòwò rábì kí náà ń pè é lẹ́nu tiẹ̀, kò ní yẹ, idiot man. Olóyè Sunday Igboho, tó bá jẹ́ pọ́nà tẹ́ máa gbà nìyẹn, bàbá Tinubu lè máa dìbò fún. I'm not compared to anybody. Tó bá fi ìbá ti tèmi, èmi ò lè dìbò fún Tinubu. Bẹ̀tẹ́ bébí tẹ́ máa gbà tẹ́ fi free, tẹ́ ní jókòó. I told you several times, ẹ̀rọ ti fídíò tí mo ṣe ń gbà yẹn, mo ní Yorùbá lónìí máa ní sọmọ wà lẹ́yìn ẹ̀ kó tó gbé step méjì wẹ̀ ìwò sáwọn bẹ́ẹ̀ wọ́n padà tó bá yá. Ìwọ ló fẹ́ ṣe Oòduà Nation, ìwọ ló gbé wá. Tó bá lò ṣe mọ́ ń sìn, nobody can hold you for that. Olóyè Sunday Igboho, ẹ̀yin lẹ́ mọ̀ nǹkan tẹ́ ẹ máa ṣe tẹ́ ẹ máa fi wà free man. Ìgbà tẹ́ wà níbẹ̀, mi ò wá wù ẹ́ o. Olóyè kò dẹ̀ sí wà olórí bútọ́ sọ̀rọ̀ yẹn, kò sí ìtọ́ wá wù ẹnu wọn. Ẹ kọ́ nílẹ̀ jàǹgàrà sí Ìbàdàn bẹ́ẹ̀ yẹn, ẹ kọ́ sọ́sọ́gbó, ẹni kiri ẹ lé débẹ̀ o. Yóò bá ṣe tí wọ́n lọ o. Olóyè Sunday Igboho, tó bá pẹ́ peace ló máa kó máa tẹ̀lé, tó máa fi free, tí wàá lè stand as a father in your father's land, táwọn mi ò lè rìn tí wọ́n lè yan. Baba Daddy, go ahead, you have my support. Ẹ̀yin wèrè yẹn, ẹ jáde kẹ́ máa bu. Ó ti sọ títí ẹ, kò fagídí mu yín, kò ní tẹ́lẹ̀ kẹ́ ẹ dìbò fún Tinubu. Tó bá wẹ̀, dìbò ẹ f'Àtìkù. Tó bá wẹ̀, dìbò ẹ fún Tinubu. Tó bá wẹ̀, dìbò ẹ anybody tó bá wù ní kò dìbò ẹ fún. The man can never force anyone kẹ́ni bẹ́ẹ̀ kàn dìbò fún. Gbà tí force kẹ́ ṣe Yorùbá Nation, ṣe ẹ ṣe ni ṣe bí bá ẹ bá gbà ìṣẹ́ tún fi Yorùbá Nation ṣe bẹ́ẹ̀ ṣe ń tì náà lẹ́tún parapá náà. Ẹni kò ní, ẹni Yorùbá Nation kò ní sí, kò dẹ̀ sí. Ó dẹ̀ ní òfin òkè ẹni kò ní sílẹ̀ fi sọ torí Tinubu. Ó dẹ̀ òun tó fẹ́ sọ wáyé Tinubu sí ẹ̀tún ní kó mórí wá kó fọ̀rùn lẹ̀, kò ní yẹ yín. Ire o.